Sì ń blame Naira Marley, ẹ̀ ń fọwọ́ aago sẹ́yìn ni. Naira Marley yẹn gangan ló yẹ ká tó máa bẹ̀. Ó ní àwọn a lot of things tó lè fi finish case yìí, tó yẹ kó ní lọ́wọ́ tó bá fi sílẹ̀ fún wa.
Thank you.
Ẹ jẹ́ ká máa bẹ̀ ní ká bá máa tó bá súnmọ́ gan tó lè máa mú sí lórí, tó lè máa ju, tó lè máa tó nítorí kó dákẹ́ ni pé ẹ gbogbo akọ́kọ́ decide pé òkè afẹ́ bàtà ní ẹ̀jẹ̀ ní pé ìdí tí sẹ̀pẹ̀tẹ̀rì gbé wá fún wa torí tó ní sí nínú láti pé ká bàtà ní ẹ̀jẹ̀ torí ẹ̀tanú ní tó ṣe fún bàbá Ìjẹ̀ṣà gbà yẹn olófà. Ẹ̀yin ò sákè pé 200 million, 500 million tó sú ara wọn, wọ́n ti gbà kò lọ kò go viral mọ́. Wọ́n ti go in lọ, wọ́n ti yanjú ẹ̀ láàrin ara wọn. Ẹ̀yin ò ṣàkíyèsí gbogbo game tó wọ́n pè lórí internet táwọn bára wọn jà yẹn, wọ́n ń sú ara wọn yẹn, ẹ pé wọ́n ẹgbẹ́ kò ta sí mọ́, ẹ pé wọ́n ti go in lọ, wọ́n ti jọ yanjú ẹ̀ láàrin ara wọn. Nǹkan tí wọ́n ti jókòó àti jókòó yẹra wọn pé tó bá kọjá yẹ, gbogbo tape tó wà lọ́wọ́ mi máa dà síta fáwọn èèyàn. Ìyàbọ̀ adẹ ti pé bọ̀, ó ní tape lọ́wọ́ gidi, tape àwọn ọmọ lọ́wọ́ ojú kó kọ́ńdà tí ò sọ̀tọ̀ mọ́. Ètò ìfẹ́ yẹ ká nǹkan kan tó yẹ ká ṣe nísìnyí, gbogbo àwa host nísìnyí pé ẹ jẹ́ ká drag Ìyàbọ̀ Ṣẹ̀pẹ̀tẹ́rì gangan lórí méjì. Ó wà lórí page ẹ̀ níbi tó sọ pé kò sí kámẹ́rà nínú ilé yẹn tó ṣe so ó wà káwọn èèyàn kọ́ tẹ̀ gbà yẹn pé tó ní kò sí kámẹ́rà, pé wọ́n ó ra kámẹ́rà, kò fix ẹ̀ àti tuntun ní pé kámẹ́rà wà lólé. Èkejì, ó dìdí jáde, ó ní pé wọ́n ti ṣe DNA, ó confirm pé wọ́n ti ṣe DNA. Ó jáde ẹ̀gbá ló tẹ̀ pa pé ẹ Wùmí ní tó bá máa ṣe DNA gan, ó ti change ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ yẹ ká bẹ̀rẹ̀ sí kán ní ìṣe ẹgbẹ́ wọn tó wọn drag ẹ̀ ojú kó lẹ́nu láti máa ṣe skit, láti máa ṣe òdọ́bì tó ṣe. Ẹ yẹ ká gbọ́dọ̀ ká bẹ̀rẹ̀ sí drag òun pẹ̀ ní ìsìnkú pẹ̀, ká bẹ̀rẹ̀ sí drag òun gangan. Ibi tó ti rí DNA tó ṣe, tó wá sọ fún wa tẹ́lẹ̀ pé wọ́n ti yẹ, ó wá pùfẹ̀ jáde fún wa, ó ní evidence, ó wà lórí page ẹ̀. And again, ọmọ ẹ̀ tó ní wọ́n fún ní gbómu, wọ́n fún ní kókè mu, tó sọ ẹnu ara ẹ̀ sọ jáde, ó ní láti lọ ilé ẹjọ́, kó lọ, ó ní láti lọ kó lọ report ara ẹ̀. A jẹ́ pé ó wá bọ̀ àwọn tó mu tó ń ta òun gan ta drug nìyẹn. Tí bàbá tẹ́ ní ó lọ bẹ Naira Marley, ẹ̀yin ò rí pé kó tó di pé fídíò yẹn jáde, ìyá Mohbad sọ pé òun ò rí Naira Marley rí. Ọ̀gbà tó gbé fídíò jáde tó pọ́n ibi tó náà ti jókòó tó ti ń bẹ̀bẹ̀, ó dẹ̀ gba 300 the same day yẹn tán lọ. Naira Marley send 300,000 account yẹn. Ìyá ẹ̀ ló wá sọ pé Naira Marley ni o. Ẹ pé wọ́n ti poison mind against Naira Marley ni. Bàbá tí ò tọ́ nípa Naira Marley, ó mọ part Naira Marley take ní life o. Sam Larry òun ni evil tó wà láàrin yẹn, òun ni intermediary láàrin Wùmí àti ọba Ẹlẹ́gùṣì olóṣè yẹn. Ẹ̀jẹ̀ pé Naira Marley sọmọ́rọ̀ ló sọ wípé àwọn méjì wọ́n jọ máa ń fúnra wọn ní sò, òun ò máa rí wọn, wọ́n close gidi gan, which tí Sam Larry náà dẹ̀ sọ pé Wùmí mọ̀ pé àwọn close. So ẹ má jẹ́ ká drag Naira Marley. Gbogbo tó wà lẹ́yìn òkàn Naira Marley, tó bá máa kan Naira Marley, ó máa wá láti wá tàn mọ́lẹ̀ sí àwọn kankan tí àwa gan mọ̀ tẹ́ kó tó lè help case ni ntí mi.
Ṣẹ́rí tí gbogbo wa bá sọ̀rọ̀ tán, màá
Mímọ bí ó ṣe pé focus nǹkan tó kù sí ni pé
Pause díẹ̀ ká analyse part yẹn, àbí?
My C, is this thing recorded?
Ká má lọ gbàgbé.
Ṣé recording ni àbí kíní?
Ẹ recording ni, ká má lọ gbàgbé, ká kọ sáré analyse
Yes now.
Mo rò pé live ni.
part yẹn.
Ẹ jọ̀ọ́, am I wrong somewhere?
No, na this morning.
Ṣé Sam Larry ti jáde sọ̀rọ̀ rí nípa case?
Kò yé mi ò. Lẹ́yìn tí Sam Larry sọ wípé kó má da ilé òun ẹ, ó jáde sọ̀rọ̀ ńgbà kan tó ní pé business, music business ló wà láàrin òun àti Mohbad, pé òun sanwó show fún Mohbad. Gbàtọ́ tó wá ń sọ pé Sam Larry ló bímọ, ló jáde ló ní pé ó tí ò kó má da ilé òun rú o, ipò ọmọ yẹn ò kì í ṣe ọmọ òun o. Like my own concern, ibi ní gbogbo ọ̀rọ̀ yẹn ni ti ìyá Mohbad tó sọ. Ṣé ìyá Mohbad never said òun ò mọ Naira? Ó ní tóun bá lọ ilé yẹn gan mọ́, ó máa ń ní kóun má jẹun bẹ́ẹ̀. Now ẹ wo bọ́ ẹ fẹ́ rope ìyá yẹn sí pé ìyá yẹn gba 300,000. Okay, tó bá fún wọn 300,000 pé okay o, ẹ ṣé o, àbí you don't get tó gift ìyá Saini ẹ̀ lówó, ṣé yẹn wá ń bì pé kọ́ máa torment ọmọ wa? Ẹ wá gbọ́kàn tí bàbá yẹn ń sọ, tí màá yẹn ń sọ pé bàbá yẹn ó like ó choose láti wà loyal sí Naira Marley nítorí pé ó mọ role tí Naira Marley play nínú life wọn. Ṣé tí rí pé àwọn people yìí ti ń jáde díẹ̀díẹ̀?
No, well, what we just saw
That's just my own view.
Hello sir, hello house.
now is that this guy is spending much on social media.
Nígbà tó jẹ́ pé náírà fún bàbá lówó, wọ́n wá fẹ́ roll ìyá yẹn náà mọ́.
Naira Marley ti ń dá owó dáadáa. No. Ibi nǹkan tẹ máa rí sí ni pé Naira Marley is doing everything possible for us to divert all our attentions to Wunmi. You would have seen it is not just what's the name of this girl?
Mandy that he has reached out to, that is working for Naira Marley. There are other people that are doing this. Now, tẹ́ bá rí i pé àwọn people yìí ti separate, kí ló dé tó fi separate? Ọ̀rọ̀ owó ló dájà láàrin wọn. Ọ̀rọ̀ owó yìí pé Naira Marley contributed in the release of Prime Boy. Why would have Naira Marley done that? Why was it that ní December 6 not to release ẹ̀? Kí ló ṣẹlẹ̀ nígbà tó release ẹ̀? Wọ́n fẹ́ lọ fún coroner inquest. At that time, nothing sọ pé Prime Boy is going to come out, is going to say this, is going to say that. Ó yẹ ká wò, ó yẹ ká wo gbogbo kíní yìí dáadáa. And the guy came out, and I believe that his lawyers would have talked to him pé wọ́n máa ń sọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ tó lè rán ẹlẹ́sìn ẹ̀wọ̀n. Don't go and complicate issues for yourself. Ní kò fi sọ̀rọ̀ ńgbà yẹn. And that's the same thing the nurse and Spending are doing now. Ó wá ń jáde, ó ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀, ọ̀rọ̀ tó sì lè kóbá. And I'm very sure that his parents and his lawyer would even advise him that what you are doing is getting too much. But for people to now come on social media and say, ó yẹ ká máa bẹ Naira Marley nípa, ṣáyé ń ṣe àwọn èèyàn míì ni? No, ṣáyé ń ṣe àwọn èèyàn míì. Fine, you might say there is no direct involvement between Naira Marley and this issue, but he's the owner of the record label. It was in his house that Mohbad went to one day and they beat him up without him saying anything. It was in his presence and he did not resolve it. So what àwọn míì wọ́n kàn máa behave bíi pé ayé máa ń ṣe wọ́n. The way they will talk, come on social media. Me, I knew that ọ̀rọ̀ owó máa díjà lẹ̀ láàrin gbogbo wọn tẹ́lẹ̀ because there is only one person that is in charge of money. Bail 1.5 million, ẹ gba bíi 10 million lórí ẹ̀. Ta ló ní ìtókù? Ta ló ní ìtókù? Àtìgbà yẹn ni ìjà yẹn ti bẹ̀rẹ̀. Èèyàn kan wá wà láàrin yẹn, ó sọ pé wọ́n ń tẹ̀lé òun káàkiri. Ṣé àwọn èèyàn tó need security jù tó ń sọ̀rọ̀ kàtìkàtì, èmi náà rí fà, èmi ní pẹ́kẹ́, wọ́n ò ṣe sọ pé àwọn fẹ́ lọ máa sùn ní hòtẹ́ẹ̀ káàkiri. Ìwọ wá ṣe tiẹ̀ pé inú hòtẹ́ẹ̀lì ló máa gbé látàárọ̀ ṣúlẹ̀ based on kí ló tíì sọ. That is why these guys are saying, what have you even done for the justice movement? Because you went to the court, does that mean that are you the only person that went to that court? Ṣé Sakiki ò lọ ni? Kò ní bàjẹ́, ṣé kò lọ ni? Àwọn èèyàn míì, ṣé Perkins ò lọ sí coroner inquest? Why are you saying your own life is at risk? Àbí ìwọ nìkan ló ṣe analysis court house àbí ẹ̀ coroner inquest? Wọ́n á gba hòtẹ́ẹ̀lì lọ, wọ́n scam èèyàn, your security kìnìkan kìnìkan. Wàá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ tán, and thank you to those people that would even send me something privately for my upkeep and things like that. I laugh at people donating, and thank God you people are now regretting that donation. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni when you don't donate for the right cause, bailing of suspects, why can't they bail themselves? If Prime Boy has anything to say, has he not said it? Has he not said anything at party? So it is now that he came out, you expect that whatever he says overrides the statement he said at party. That is where you people are senseless. Very, very senseless. I see now, he would whatever he does on his TikTok, would that override the statement he said at Panti? Or do you think they'll not give him a new paper to say some new things that would override previous things? They will only add them up.
If he goes to party today and say, "Ah, sorry, oh, something happened 5 months ago. I just remembered. Oh yeah, I want to write it. I want to say it." They are not going to cancel the first statement. They will only going to add it up. And in fact, he might say something that will implicate his first one that they will lock him up back. I was saying something yesterday. Ó lọ sórí live, ó ní ẹ, Mohbad told me that there was CCTV in the house. One question tọ́lọ́pàá kọ́ máa bẹ̀rẹ̀ lọ, what type of CCTV? Did you see it? How many are in the living room? Ó ti tán. Once you say you saw it, you will be locked up again. You will be locked up again. Continue now. Ṣe bó fẹ́ kà ní. They are worrying you that you should come out, you should come out. Somebody is saying now that you don't have money for flight. Mélòó ni money for flight lọ sí kìíní? You were gifted $500 yesterday. Àbí níjẹta. That's about 750,000 naira. Èló ni flight lọ sí Abuja? Or you think Brekete is not going to pay for your flight? Eh, mo sáré wá sí Ikorodu ni. And they said he's in Ikorodu, he's looking for me. And I'm waiting for his phone call. So you are looking for money for flight again. People should donate. People that are donating, I'll just tell you, you are the fools here. Ah, wow, you can't hear me. Ah, Owaga. Hold on. I don't know if you can hear me better now.
Yeah, this is better. Gentle girl, I beg, make I switch phone, I beg.
Okay. Okay, switch your phone. Okay, now what I've been saying earlier is this. This guy would only complicate issues for himself. I'm talking about Prime Boy now. He would only be complicating issues for himself. Whatever he says, although he might make some new revelations, but it is not going to override whatever statement he had made before. In fact, your previous statement is more valid than a newer one. Let me give you the instance. For instance, if you talk about the Bible that has narrations of past histories, why do you think that people prefer older Bibles than newer translated versions? It is because the older versions are the closest to the manuscripts of the narration, while the newer ones are translations of translations of versions of versions of versions. Why do you think people believe more in the King James Version? And they tell you that the NIV, the RSV, they are newer translated versions because the KJV was the first to be translated in English language. So when you now come out, there's a CCTV in that house. A very straightforward question. What kind of CCTV? There are different types of cameras. So give us the type of camera you saw there. Oh, Mohbad told you it was working, that he has installed it. Okay, Ibo ni panel no wow. Where did they put it? Or do you think police are stupid? There are no IT guys in the police that they will know that this camera was formerly working and the DVR was removed from it. Be wise, man. Be wise. Now, you people talking about Naira Marley is not attached to this. Or you need to be. Are you people kidding? Was it not in Naira Marley's presence that he was beaten in his house when he went there with Lifestyle? Was it not in Naira Marley's presence? Or do you think there's no video that Naira Marley was actually saying himself that he was at home when it happened? Go to the internet. Sam Larry's case is very evident. Fine, we know it is very evident. Maisie, let me know when you're ready. I can see your screen. You people are talking about Iya Mohbad never came out to say that he doesn't know or she doesn't know Naira Marley. She never said that.
I only post it because of you now.
You only did what?
I'm ready. Oh.
Okay, oh yeah, please continue.
If you don't take that thing away, that is noise maker toy.
Ibi tó ti rí DNA tó ṣe tó wá sọ fún wa tẹ́lẹ̀ fún wọn ti yẹ, ó wá proof ẹ̀ jáde fún wa, ó ní evidence, ó wà lórí page ẹ̀. And again, ọmọ ẹ̀ tó ní wọ́n fún ní gbóòmù, wọ́n fún ní cocaine mu, tó sọ ẹnu ara ẹ̀ sọ jáde, ó ní láti lọ ilé ẹjọ́, kó lọ, ó ní láti lọ kó lọ report ara ẹ̀. A jẹ́ pé wọ́n á bọ̀ àwọn tó mu tó ń ta òun gan ta drug nìyẹn. Tí bàbá tẹ́ ní ó lọ bẹ Naira Marley, ẹ̀yin ò rí pé kó tó di pé fídíò yẹn jáde, ìyá Mohbad sọ fún òun ò rí Naira Marley rí. Ọ̀gbà tó gbé fídíò jáde tó pọ́n ibi tó náà ti jókòó tó ti ń bẹ̀bẹ̀, ó dẹ̀ gba 300 the same day yẹn tán lọ. Naira Marley send 300,000 account yẹn. Ìyá ẹ̀ ló wá sọ pé Naira Marley ni o, ẹ pé wọ́n ti poison mind against Naira Marley ni. Bàbá tí ò tọ́ nípa Naira Marley, ó mọ part Naira Marley take ní life o. Sam Larry òun ni evil tó wà láàrin yẹn, òun ni intermediary láàrin Wùmí àti ọba Ẹlẹ́gùṣì olóṣè yẹn. Ẹ̀jẹ̀ pé Naira Marley sọmọ́rọ̀ mi sọ wípé àwọn méjì wọ́n jọ máa ń fúnra wọn ní sòwò, òun ò máa rí wọn, wọ́n close gidi gan, which tí Sam Larry náà dẹ̀ sọ pé Wùmí mọ̀ pé àwọn close. So ẹ má jẹ́ ká drag Naira Marley. Gbogbo tó wà lẹ́yìn òkàn Naira Marley, tó bá máa kan Naira Marley, ó máa wá láti wá tàn mọ́lẹ̀ sí àwọn kankan tí àwa gan ò mọ̀ tẹ́ kó tún lè help case ni òkè mi.
Ṣẹ́rí, tí gbogbo wa bá sọ̀rọ̀ tán, màá ṣe àlàyé reason tí wọ́n fi lọ bẹ Naira Marley, màá ṣàlàyé ẹ̀ fún wa. Bọ̀dẹ̀ sì ní sùúrù. Rí Aláìdé. Mr. Aláìdé.
Yeah, hello, good morning.
Mr. Aláìdé. Good morning, sir.
Yeah, good morning, brother.
Mr. Aláìdé. Good morning, sir.
Yeah, can you hear me? Thank you, thank you.
Ẹ gbọ́dọ̀ yín yẹn kò.
Hello?
Ẹ gbọ́dọ̀ yín yẹn kò.
I don't know, but I think when I came up, but I'm also like because of what Ayata and Lighton was saying about Africa, America, and all that. Ṣé ẹ mọ̀, ibi tó bí èèyàn sí, you need to act, the culture differs. Ṣe culture nǹkan tó máa ń tó yẹ kó àwa ní Africa, ó yàtọ̀ sí tó yẹ kó àwọn ọmọ míì ní Europe or America, anything. Ṣé get wa can I know that okay, ọ̀gá àtọmọṣẹ́ ń jà.
Láìdí, Amẹ́ríkà kan náà bí mi sí o, Nàìjíríà náà bí mi sí o.
Mo
Mọ́mọlẹ́gbẹ́ ni mi ò Amẹ́ríkà o.
buttress point Mo understand. Mo
Point of correction.
Ṣé wọn pé òun nìkan kọ́ ló máa ń kọ́ ní issue pẹ̀lú record label ever? Mo ti máa ń sọ tipẹ́tipẹ́ that so many people that have had issues with their record label, so many, even on big stars like Wizkid, Kiss Daniel. In fact, Kiss Daniel that dey change orúkọ ẹ̀ from Kiss, Kiss, to Kizz because of record label. Ṣé record label issues will always be happening? And all dem máa kó mbẹ́ náà ní máa lọ dá sí wọn kalẹ̀ náà ni. Wizkid sọ pé òun kúrò ní EMI with ₦0. He said it. There's an interview. But who is Wizkid? Is today is a global star. But ta ló fún Wizkid? Who gave Wizkid that fame? It is EMI ni. He will always be grateful to EMI. But again, he had issues, and that is where Naira Marley comes in. You get, there might be issues. We don't know if Mohbad and Naira Marley, they were in the good term. Kó tó di pé ṣaláìsí. We don't know. They might, but we don't know. And ọwọ́ Wunmi, that's why we always saying that Wunmi, speak up. But kò fẹ́ sọ̀rọ̀. Tell us how, ta ló pa ọkọ ẹ̀, ó ò lè sọ̀rọ̀. And that is the problem we are having till today. Because if tó bá ṣe, tó bá fún wa ní, tó bá sub àwọn èèyàn, ó ṣe subtle tweet or subtle Instagram page post, and we say, "Oh, àwọn àdàpọ̀ ìgbà tó tweet kìíní yìí or tó post kìíní yìí," the next video we saw was Sam Larry chasing Mohbad. The next thing was wọ́n post the video tí Mohbad sọ pé tí wọ́n bá pa ẹ̀, hold Naira Marley responsible. And we all went to that route and we've done our àti ṣe best wa in that aspect. People say, "Oh, cancel Naira Marley music." Wọn kì í play Naira Marley money clubs. Even in the America tẹwa, wọn ń play orin ẹ̀ because of what post Wunmi ni, and a damage has been done on his own part. We need to agree on that. Naira Marley dey máa play, àwọn máa gbé kúrò ní. Damage has been done. So we are now on Wunmi because gbogbo first, second month tí Mohbad pa yẹn, we were still on Sam Larry and Naira Marley case at that time. And in this time tá a wà yín sìn, January to February yín sìn, we are on Wunmi because we've had enough of all our shenanigans. We've had enough.
So if Naira Marley is culpable, Wunmi náà ló máa sọ fún wa, ló máa fẹ́ náà ẹ̀. So Wunmi di ó ti opportunity láti sọ lẹ́ẹ̀mẹ́ta. Ó bá Hayat àti presidential sọ̀rọ̀, ó bá ọ̀rẹ́ níyì sọ̀rọ̀, ó tún bá àwọn kan sọ̀rọ̀ níjẹta. She has the opportunity to say, this is how this guy, either Prime Boy, Prime Boy ló tẹ̀ sọ̀rọ̀ sìn, this is how Baba Mohbad pa ọkọ òun. She had the opportunity, but she failed all those time. Even that Instagram post náà, kò sọ̀rọ̀ kan. Ó kàn ní the nigga has been killed, go and take your trophy. Kò sọ anything. She did not mention any name. And these are the manipulative style tó máa ń ṣe. She's young, but she's using her brain. Ló ń lo ẹgbọ́n àgbàlá àwọn grandma yìí báyìí, and she's making people to go crazy. So she should be the person we should be hammering on 100% now. The case is beyond Naira Marley and Sam Larry now. How can we Naira Marley and Sam Larry come in? We are saying Wunmi should talk. And that's why we are saying, okay, give us the do go and do DNA. Then we can check the motive. Motive. We are saying the DNA could be a motive. It is not about pé kó come with family issue. They can have family issue. Àwọn kan máa ní bàbá Mohbad ní bá kìyàn kan sùn, ń bá Jèsì sùn, ń bá kìnìún. We don't care. I don't care who Baba Mohbad was sleeping with. Look on me. A guy was killed. A young boy, a promising young man was killed. Wunmi said, Wunmi told Baba Mohbad, ẹ lọ ró òkú ní ilẹ̀ Yorùbá, tó bá ṣe ní kí ẹ lọ ró òkú, that means wọ́n ti pa ẹnìyẹn nìyẹn. Ó ti fún wa ní hint nìyẹn that he was killed. And you know who killed him, because for you to be telling Baba Mohbad few minutes.
Can you pause, please? Can you pause, please?
Olórí búkú dáwọ́ ṣáà náà ní kọ́ lọ ṣe autopsy. That means they've killed him. You guys have concurred to the world that he was killed. And why you guys silent? And this is why we are saying Wunmi must speak up. There's no point. There's no a lè máa kàràsì Wunmi lẹ́yìn àbórí ẹ̀. She's 24. Wọ́n ti lo propaganda pé 24 years ni. It won't work anymore. She can be 24 even to 10 years from now. Nobody cares. Tell her what by your boy. What killed the nigga tó máa ń sọ nigga ló máa ń pè. What killed him? Who killed him? You were you not there? You were not there. Were you not there? You were there from on the 12th of September to 12th of September. Those 3 days here, ó wà ní everything that happened to Mohbad. Up until tó fi sin. The only time you were not there was when they exhumed him. But ó wà ní gbogbo action tó ṣẹlẹ̀ ní 10 to 12. And that is what we are asking. And Wunmi must continue to come out. She can't continue to be coming out and be lying to us. You had the opportunity to, when you had the discussion with Ayat and presidential, you said nothing. Maybe you're even happy when Ayat said, ìgbàdo ti ṣe pé ń sìn o. You know, doing by she was happy. That's how she was happy. That's how Ayat told Mr.
Ọláìdé.
Latif said pé òun ti clear, òun pé òun máa clear.
Ọláìdé.
No, you get.
Ọláìdé.
She was happy then.
Ọláìdé. Ọláìdé.
Wicked babe.
Michael, are you there?
The thing is, nǹkan tó dé tí mo fi sọ pé mo ò ní tí mo sọ ẹ̀ nípa Wùnmí pé o ò ní gbọ́ anything mọ́ lẹ́nu mi ẹ̀. Anything tí mo mean ni pé èpè tí mo máa ń ṣẹ́ fún àti ọmọ ẹ̀ ní nǹkan tí mo mean o.
Okay.
Yeah.
You don't claim you claim it for Ladi Stella day now.
So now, yeah, now the reason why some people go the use and the yeah, people like
I understand, I understand. I understand. So Wunmi wey scatter everything náà ni. She want just to cause fight within herself, which is evil plan. Tó wá ṣe náà nìyẹn. Why is Baba Mohbad àti because kò lè enter Baba, ó mọ̀ pé ìgbà yẹn gan Baba àti Mohbad, they were close. She knew then. She's a manipulative person. She kò lè wọ́n á wọn, but she tried some things. But again, most of these things, Mohbad máa sọ fún bàbá ẹ̀. Wọ́n ní they are saying that Mohbad was spoiling Wunmi outside. No, most of these things Mohbad told the dad. He might not have told the mama, but mama, Baba àti Mohbad, they were close, 100%. So that's it for me. Let's continue to press Wunmi's neck. There's nothing she can do to us.
Thank you. Thank you. Thank you, everyone.
Mighty, are you there?
Thank you, everyone. Good morning. Yes, good morning from here.
The Prince, the Prince, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kẹ́ni yìí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No problem. Sorry, sorry, sorry.
Ẹ Mr. Adédọ̀tun Michael. Mr. Adédọ̀tun.
Good morning o.
Good morning.
Gbogbo ohun tá à ń sọ yìí ó dáa and kí n tó sọ nǹkan tí n fẹ́ sọ, I would want us to listen to the voice from the grave. It's all tailored to one thing.
Gbogbo à ń wá justice. Even from the silence of the shadows, there's someone in the grave that is raising his voice. A melody of justice, the final choice. To those who veil the sun from my sky, hear me now. My spirit won't die. My spirit won't die. I am calling, screaming from beyond the veil. For my killers, justice will prevail. To the haters, the traitors, hear my decree. You will be caught no matter where you flee to. You will be caught.
Shut it up.
You thought you silenced a voice, a simple fade.
Maya,
But I am a song in the hearts of those I have swayed. Your shadows, your whispers in the night so dark can't quench the fire, the eternal spark. I am echoing, shouting through the silent cries. My call for justice to the open skies. To those who cut short my life, my dream, your time will come, as hard as it may seem, your time will come.
Where was this one again?
In the still of the night, hear my words resound.
Igba.
A plea for justice where my peace is. Màá ní ká ṣá ká direct the attention wa sí away from every form of distraction. Be it whatever name, I will not be mentioning name, but I want to say whatever name that táwọn èèyàn ń dárúkọ pé ó lè jẹ́ lé, ó lè jẹ́ lé, ó lè jẹ́ lé, all are distractions. Now, èmi àti ìyàwó mi ń gbélé. Tí nǹkan bá ṣe ìyàwó mi lénìí àbí tí nǹkan ṣe mi lénìí, I should be the one that should come out to the world and plead for help. And if I'm not doing so, that means there is a lot underneath my sleeves. So it is important that pé ká fi gbogbo story lẹ̀, èmi ni ilé, èmi ni ẹ̀. We should just persuade the wife to come up with information, stories around the circumstances surrounding the death of the husband. That is very, very important because tẹ́ bá wo series of events tó ti ṣẹlẹ̀ before now, I see them as total distraction. Total distraction. And those series of events, ó lè jẹ́ òun ló tún prevent the wife for coming up to say one or two things that will give a clue to what has caused the death of Mohbad. So it's important that we allow things to flow. Kò ní pé à ń argue, kò ní pé à ń bẹ́ nìkan ṣe, kò ní pé let's just focus all attention to one person, and that one person can draw the light if need be. Ó máa draw attention of other necessary people that will help to bring clarity to the whole thing. Because tá a bá lọ ń ṣe èmi ní Sam Larry, Naira Marley, whatever, even mentioning the wife's name, I don't think it's important. What is important is we want justice. We want to know, want to unveil the mystery behind the death of the youngster. Now, all we have to do is to pressure the wife to tell us things, because I've searched everywhere, I've not seen where a detailed story from her showcasing series of events that happened before the death of the husband. We've not seen any. So there's need for her to come out and say, on Monday, I was with my husband. We went to so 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 place. We got here so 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 day. We are at home, and certain individual came in and they shot him, or they stabbed him, or they did him, or somebody gave him food to eat. No, we need stories.
That we can align with the events that has happened. So another thing that people are mistaken are doing is laying emphasis on DNA. Now, laying emphasis on DNA is another tool or excuse that the wife could use to not come up with stories that will help to unravel the mystery. So the focus should just be on the death. And while focusing on the death, other mysteries will be unraveled. And other people, which I call accessories, will also tag along. But when you leave the head, you are chasing the arms and the legs. Remember, the brain is still functioning. But if you focus on the head, ó dàbí ẹni tó fẹ́ mẹ́ja àrọ̀ nínú omi ni. Tó bá lọ mú ní irú, ó máa yọ̀ bọ́rọ́ ni. Ó lọ mú níyé ní apá, ó máa yọ̀ bọ́rọ́ ni. Ó mú ní ẹ̀gbẹ́, ó máa yọ̀ bọ́rọ́ ni. You have to capture the head, which is the engine room of everything that has happened. Ẹjọ́ ń gbé ni, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí. You have the so we no, but kò ní pé bóyá ẹnìkan ní bóyá. For me, I cannot categorically say bóyá ìyàwó ẹ̀ ló ṣe, and I hate to hear that. I hate to hear that until proven otherwise. However, she has the responsibility to tell the world that these are series of events that happen. These are what happened, what happened, what happened, what happened before he finally died. That will help us to unravel a lot of things. Remember, in those series of events, we are going to still unravel the issue of DNA because it will definitely come up. But it should not be the how will I put it, the key ingredients of fighting for this justice now. If you are putting DNA, DNA, you are giving them room to further distract us from the core thing.
Mr. Adedotun, Mr. Adedotun, DNA is a paramount thing in
Yeah, no, I'm not saying it's not a must. Listen, listen to me. I'm not saying DNA is not a must. Remember, I'm not here to support the Wumi or whatever. I'm here for Mohbad. What I'm saying is that if you come up every time and say DNA, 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 you will give them something to be combating with, neglecting the fact of what we really want. And in what we want, DNA will surface. DNA will definitely surface in what we want. She cannot escape it, or anyone will never escape it. If at all we will need justice, DNA will surface. But that should not be what we put on our lips. Because if you put that on our lips, that will only be what they will be combating you with and distracting you with all other things. That is why I said, let's focus on this justice, seeking the justice. When stories are now being put up, you will now see that DNA will come definitely be showcasing. It will be showing. Like Prime Boy, by now, I think Prime Boy should also be the Baba in Brekete to say his own side of the stories. He should not just sit on the keypad of TikTok and be doing stuff. If at all he calls himself mobile childhood friend, my childhood friend will not die. That's why we are living in the UK. If my childhood friend died today, believe me, I will be in Nigeria.
Mr. Dotun, I came up specifically to correct you. See, ah, ní control lórí any other, all those things you are saying, you don't have any control over it. There is conspiracy already. We cannot fight the government. But kí Wùmí gbé ọmọ ọwọ́ ẹ̀ lọ ṣe DNA. Stop saying all these things that you are saying. DNA gangan gangan.
Olùṣọ́.
Torí ó ti sọ fún wa pé ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Kó ṣe DNA. Simple. DNA is a must.
Olùṣọ́. Ó máa ṣe.
Thought about it. It is totally wrong.
See, Olùṣọ́.
The motive of Mohbad dying is DNA. Torí property Mohbad tó fẹ́ gbà fún ọmọ yẹn by force ló ṣe pa ọmọ yẹn.
Olùṣọ́.
So wọ́n ṣe DNA. Simple.
Ó máa ṣe the law.
Ẹ máa sọ Ẹ máa sọ kí n máa gbọ́. Ẹ máa sọ kí n máa gbọ́.
Ẹ máa gbọ́.
DNA is a must. If I say it seven times.
Ẹ máa gbọ́.
Say it seven times.
Ó máa ṣe DNA. Iṣẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
The issue here, the primary issue here, DNA is a secondary issue, even in tá bá máa lò in the eyes of the law. But the primary issue is the
Ẹ kì í gbọ́ràn, ẹ kì í gbọ́ràn ní law. Ṣé you get control over law? Ọlọ́pàá ti ìgbà tí èèyàn kú sínú ilé ẹ̀ for 7 days, ọlọ́pàá ò lọ bẹ̀. Even till now, gbogbo àwọn tó wà lára ǹdẹ̀wọ̀ tí arrest ẹnìkankan nù ẹ̀, and you are telling me which law? We don't have anything that we can do against any law at this time. Kí Wùnmí lọ ṣe DNA. That is the motive of this. Bá dẹ̀ ti ṣe DNA, tó bá hun government, tó bá hun Prime, tó bá fẹ́ get freedom ẹ̀, òun ló mọ̀, but it's DNA justice for
DNA ni number one.
Please. Please, number one.
DNA yìí náà ni Mohbad sọ títí títí tó fi padà kú. So what are you telling us? DNA is the must. If anybody is coming to this platform telling us not to do DNA, or one
A máa múra church, a máa múra church o.
Okay.
Brother mi tó ń fuck mi lórí fóònù.
Àwọn òdúró de family issue, àwọn òdúró de family issue. Báyẹ̀ pé lè sọ̀tẹ̀ family issue, ẹ bàbá ti gbé wá sọ̀ láì ní àgbáyé ló dá fún bàbá Mohbad o. Bàbá tó dẹ̀ mọ́ kó wa lábẹ́. DNA, DNA, make you carry your
Ẹ ní sùúrù, ẹni tó sọ̀rọ̀ yẹn ní sùúrù, ẹ ṣe one by one, ẹ jọ. Ẹ jẹ́ kó lùsọ sọ̀rọ̀.
DNA, Mr. Muyiwa, I dey call you out now. I'm not dragging you, but I dey tell you. DNA, ẹ pé family yìí kẹ́ tètè ṣe DNA, DNA, you do DNA for this people. Àwọn ọ̀fẹ́ serious. Ẹ má bàa sọ pé ká má sọ̀rọ̀ pa DNA. Torí ọkùnrin tí ẹ̀rù ní kò yẹ sọ pé ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Ẹ lọ ṣe DNA yẹn, ẹ lọ ṣe DNA yẹn. Tá bá ti ṣe DNA, a máa mọ̀ pé kò ṣe stinginess lọmọ ìfipá bọ̀bọ̀ yẹn. DNA is a must. DNA is a must. Mr. Muyiwa, DNA is a must. Èèyàn kì í gbé, èèyàn kì í lọ sọ́dọ̀ Falana kó gbé rọ́tà lọ sọ́dọ̀ Falana kẹ́ ẹ̀ expect kẹ́ ẹ̀ sort ẹ̀ family.
Sẹlẹ̀bọ̀ máa yẹn ò sọ pé kọ́ máa ṣe DNA.
DNA.
Máa yẹn ò sọ pé kọ́ máa ṣe DNA. Ẹ try láti understand ẹ̀. Ó ń sọ fún yín pé.
Ó ká máa bá lọ ni, ta ló lè bá lọ́jà? Ṣé ẹnìkan wà tó lè bá lọ́jà ni? Ọlọ́pàá tí ò arrest gbogbo suspect.
Ó sọ pé kẹ́ má fọkàn sí ẹyọ kan lòun mìíràn o. Ipe tẹ bá ń sọ̀rọ̀ DNA náà, ẹ má gbàgbé pé a tún dín nǹkan míì tá à ń já sí o. Kó má jẹ́ pé ọ̀rọ̀ DNA yìí ni kọ́ lọ́ máa wò bí bá ń já fún.
No, DNA, kò sí nǹkan tá a lè ayat, kò sí nǹkan tá a lè bá anybody ṣe nísìnyìí. Ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn already, gbogbo ayé ló ti mọ̀ already. Prime Boy ò mọ anything pa matter yìí, Spending ò mọ anything pa matter yìí, but DNA yẹn ló máa show wa ìkà tó wà nù Wùnmí tó ready láti gbé ọmọ ọlọ́mọ láti fi jókòó lórí property ẹlòmíì. Kọ́ lọ ṣe DNA yẹn straight, straight, straight.
Ṣèbí ìyàwó ẹ̀ ní tó bá jókòó lórí property ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pọ̀ ń bẹ̀.
Yeah, thank you so much.
DNA ni. DNA is the principal thing. Let them do the DNA.
Ok, Ayat lèmi fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀ o. Ayat lórí òun sọ ń sìn, ó ní àwọn táwọn Amẹ́ríkà, ó ní ká má dá sí i. Èmi fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀, ká má dá sí i. Gbogbo movement tèmi, kí n jáwọ́ ń bẹ̀ pátápátá. Because mo mọ̀ tí mo ti invest lórí matter yìí. Listen, listen, I'm executive Uber driver. All the time, every week ni mi ṣe banner tí mi ń lẹ̀ sórí mọ́tò mi.
Tí ò mówó ẹ̀ kókó lọ sí ọmọ ẹ̀.
Who kill Mohbad? Justice for Mohbad. Tí mo dẹ̀ lọ ń jà sí Nàìjíríà house.
Mummy, ibo ni mo ti bá yín sọ pé má dá
Mo máa ń dà síbẹ̀, wọ́n máa ń gbàdànù. Tẹ́ bá fẹ́ kí n make effort, kí n jáwọ́ ń bẹ̀, kí n close account mi pẹ̀lú TikTok.
Mummy Lighton, Mummy Lighton, no.
TikTok. I'm not
No, ẹni sùúrù.
Jọ sọ̀rọ̀ bí tí ṣèdè mi náà máa sọ̀rọ̀.
I'm not a TikTok person. Mo mọ iye tí mi invest lórí kinní níbí báyìí. Okay, bàbá yìí lòun ń bọ̀ láti London sí pé ká lọ sí Nigerian house, ká lọ protest. Mo ti mọ àwọn tí mo contact, gbogbo àwọn DJ Tunes, gbogbo wọn ni mo ti contact. Wọ́n ní mummy, tó bá ti yá, ẹ ti yá. With my age at 60 something, kọ́ ẹ pé mi ni màá máa ṣe gbogbo eléyìí, àwọn ọmọ tó wà lẹ́yìn mi ló yẹ kó máa ṣe bẹ́ẹ̀. Mohbad, mi ò mọ̀ rí o. Bẹ́ẹ̀ ń jọ́ tí mo ti ń rí gbogbo kinní ẹ̀, ó ń wà lórí ọkàn mi. Bẹ́ẹ̀ lọ́wọ́ olùṣọ́ lánàá, mo láti sá kúrò níbiṣẹ́ láti join prayer line wọn ni.
Mi ò complete hours mi níbi iṣẹ́.
Mummy, nǹkan mi lẹ̀ sọ Nǹkan tá a jọ drag kan lẹ̀ sọ, ẹ sọ nǹkan tá a jọ drag lé lórí mọ́.
Sákúrò bẹ́ẹ̀ ni. Ó wá ń ṣe f fọ́ kíkiní kan, ẹ bá wà lamẹ́ríkà, ó ń lo f word fún èmi.
Ẹ̀yin kọ́ ni mò ń bá rí, mummy. Ó ní mo fi sọ pé ẹ try láti máa understand nǹkan téèyàn bá ń sọ. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ ní pé mo ní pé kẹ́ má dá sọ̀rọ̀ mọ̀. Ṣé nǹkan tí mo sọ nìyẹn àbí?
Mo ń béèrè lọ́wọ́ ẹni, mi ò sọ pé nǹkan tó fẹ́. Mo ń béèrè lọ́wọ́ ẹni because ọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ tó tún lo f word.
Ẹ sọ bí ẹni pé mo sọ pé kẹ́ má dá sí. Eish, mummy, ẹ farabalẹ̀. Ẹ̀yin kọ́ mò ń ṣe f yẹn fún. Ẹ mọ̀ tẹ́ bá tí inú bá bíyàn ẹ, the way téèyàn máa ń ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin kọ́ ni mo dà.
You have to control your anger. You have to control your
Òun náà ní pé a sọ pé ibi ìbáyé, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá ń bá àwọn ọmọ ibi tẹ́ bá wà, tẹ́ bá bá àwọn ọmọ kékeré bá wà bẹ́ẹ̀, ẹ máa ní láti máa farabalẹ̀, máa understand many things, because èmi ò lè rú sí yín, ẹ̀yin jágbàlagbà. Ẹ jẹ́ kí wá sọ nǹkan tí mo sọ fún yín, bóyá ẹ ti gbàgbé. Ẹ ní pé kí ló dé tí bàbá Mohbad àti ìyá Mohbad ṣe máa lọ bẹ Mohbad ẹ Naira Marley? Nǹkan tá a jà lé lórí nìyẹn o. Èmi wá ń jẹ́ kó yé yín pé ṣé ọ̀gá ló máa ń lọ bẹ ọmọọṣẹ́ ni àbí ọmọọṣẹ́ ló máa lọ bẹ? And again, àwọn àgbà gidi tèmi mọ̀, tọmọdé bá ṣe, tí ọmọọṣẹ́ bá ṣe ọ̀gá ẹ̀, bàbá àti ìyá ẹ̀ tó fẹ́ ọjọ́ dáadáa fún, ọjọ́ ọ̀la dáadáa fún ọmọ, right, àwọn náà máa mú lọ bẹ́ẹ̀ pé ah, lọ́bẹ̀ ọ̀gá o, despite pé ọ̀gá ẹ̀ bóyá ó ṣe nǹkan tí ò dáa, wọ́n máa lọ bẹ́ẹ̀ ni because wọ́n fẹ́ kọ́ ọmọ wọn ṣe tán. Ìgbà tí Mohbad ò tí ní record label, mummy, ẹjọ́, ibo ni gbogbo á wà? Wọ́n rí pé òun ní àkàbà tó gùn dìde, wọ́n dẹ̀ ń fẹ́ dáadáa fún ọmọ wọn, wọ́n ṣe mú lọ. So part yẹn lẹ́yìn wá fi sọ pé ah, ní Amẹ́ríkà bí báyìí, ibẹ̀ nínú ti bí mi pé Amẹ́ríkà wo? Ṣé Amẹ́ríkà ló ti bí yín ni? Ẹ sọ pé mummy, àgbàlagbà ní àwọn nǹkan mi wà kí wọn bá bá lọ́wọ́ mẹ́kẹ́ èèyàn á rò pé yà sharp normal, but àgbàlagbà ẹ̀yin gangan lé ẹ̀kẹ́ máa fi ọ̀rọ̀ àgbà yín.
Ayat, ó jẹ́ finish ọ̀rọ̀ mi kó tó attack mi, because nǹkan táwọn orí tẹ̀ ń jù síta làwọn ń follow.
Ibẹ̀ Ó dàbí tákù bí pé ẹ fẹ́ gbà fún wa. Mi ìfẹ́ wá sókè àtọ̀ bọ̀, ọ̀rọ̀ yẹn gangan ló jẹ́ kí n wá sókè pé but why now?
No, ó ti wà lókè kí n tó bẹ́ẹ̀ o, wọ́n ti wà lókè already.
Ẹ The same thing.
Tó join yín.
Ayat, ẹ jẹ́ ń dá mummy lóhùn. Ayat, ẹ jẹ́ ń dá mummy lóhùn.
Nítorí nǹkan tẹ́ ń jù síta táwa ń rí làwa ń follow. Ìgbà tí Bella wá tó wá sọ̀rọ̀ wípé ẹ bó ló ṣe máa ó fẹ́ commit suicide because of record label, gbogbo ẹ̀ la rí. Number one, ìgbà tóun náà lọ ṣe interview tó náà fẹ́ gbé òun lọ London pé record label òun ó ń dí òun lọ́wọ́, òun ò ríṣẹ́ gbà, gbogbo ibi tóun bá lọ, gbogbo yẹn náà la rí. Gbogbo nǹkan táwa ń follow nìyẹn o.
Ẹ fẹ́ mọ̀ ni ẹ̀mẹ́gbẹ́ yìí wà lamẹ́ríkà, ẹ̀ ń dáwó ni, ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ̀ ń dáwó.
Èmi ò sọ̀rọ̀ owó dídá, mo lè dáwọ́, of course. Mi ò tẹ̀ wá sọ̀rọ̀ owó dídá báyìí.
Ẹ invest a lot lórí kìíní.
Yes, now.
Time.
Ìgbà tó máa fi Prime Boy sílẹ̀, yes. Ìgbà tó máa fi Spending sílẹ̀, yes.
Ẹ dúró, ẹ mẹ́ẹ̀ká jà, ẹ ká sọ̀rọ̀ kò yéra wa ni. Ṣe ti gbọ́, mummy? Sometimes a máa ń ra irọ́ tá a máa rò bóòtọ́ là ń ra. Bẹ́ẹ̀ wàá mummy, ẹsẹ̀ pẹ́ ti ṣe many things nínú findings that you make, at least ẹ máa ti mọ many things nípa record label ẹ̀ àti gbogbo movement Mohbad tí ń bá.
Of course I do.
Ẹ jọ̀ọ́, bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi pa tap, ẹ jọ̀ọ́.
Bí mo yẹ wá yìí, èmi mo ní láti béèrè lọ́wọ́ anybody, but gbogbo nǹkan tá à ń rí yìí, tá a bá jẹ́ ní tó yẹ pé ó máa ń wà nídìí òtítọ́, ó yẹ ká gbọ́rọ̀ yẹn kalẹ̀, ká wá fi ṣírò ara wa wò. Ẹ mọ̀ pé Yorùbá náà ló máa ń sọ pé ibi tó bá ń da ni ọ̀tá máa ń fẹ́ bàjẹ́. Mohbad lose guard rẹ̀, ó jẹ́ kí àwọn ọ̀tá tàn tó fi lé ní ibi ọ̀dọ̀ Naira Marley. Gbogbo náà la gbọ́ tí Bíntì sọ lẹ́ẹ̀kan yẹn pé Naira Marley tó bá fẹ́ sanwó máa ń sọ pé òun ò láì bóun ṣe ń sanwó sí ọ̀dọ̀ ẹni báyìí. Èèyàn kan tẹ̀ tún wá sókè lẹ́ẹ̀kan, ẹni ká ní afarabalẹ̀, Naira Marley máa sọ many things tí a mọ̀ nípa Wùnmí. Ṣèbí Wùnmí ló ń call out every time tí òun ò tí ì sọ nǹkan kan. Bíntì náà dẹ̀ ló tún sọ pé ọ ti pa Naira Marley lẹ́nu mọ́. Wọ́n pa lẹ́nu mọ́ Bíntì. Naira Marley ò ń ṣe èèyàn kan téèyàn kan lè pa lẹ́nu mọ́. But game tí anybody ń play ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kó di ìgbà tí ọ̀rọ̀ gangan máa dé court gangan. Wùmí ò mọ̀ nǹkan tó ń bàjà, kò mọ àwọn Púpọ̀ tẹ́ pé wọ́n máa jáde sí ọ̀rọ̀ yìí. Naira Marley tó ń call out every time, ṣé òun mẹ́pọ̀ òun náà ti nẹ́ni tó máa represent ẹ̀ ní court tẹ́ pé gbogbo àṣírí ẹ̀, gbogbo everything nẹ ó máa jáde. Mummy, ta bá ń sọ̀rọ̀, èmi ò lè sọ pé bóyá ẹ orí TikTok mo ti mọ many things tí mo sọ. Ẹ má worry. Ó tẹsẹ̀ lé bọ̀ ìyàwó ní babaláwo àbí kí ló ń pè sopi, orin sopi yẹn, kí lè tí sopi ṣe jáde later? Àwọn olóògbé ogun wọn jáde ìgbà tó wà ní EFCC. Ẹ ká filẹ̀ síbẹ̀, ẹ lọ make findings, ẹ máa bá orúkọ mi bẹ̀.
Mummy, ṣe rí ọ̀rọ̀ yóò
So baba abeg, wait, baba abeg, me and mommy na him we dey talk. I go still need beg am, àìtí ṣetán, because tábà jọ ń jiyàn, kò ṣe pé ká má jà, kò dẹ̀ ṣe pé ká má bẹ̀ra wa. So mummy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tábà bí yín pé ta ló pa Mohbad, mummy, ta lẹ máa sọ pé pa Mohbad? Bẹ́ẹ̀ ṣe rí ogbó ọ̀rọ̀ yìí.
Láti ilẹ̀ ni mo ti mọ̀ pọ́wọ́ Wùnmí ló ti wá.
Á dà fún yín. So gbogbo àwọn
Èèyàn bí mo máa ń sọ fún wọn gbà tí èèyàn kú sínú ilé mi, tí tenant mi kú sínú ilé mi.
Ọmọ tí mo fẹ́ fà yọ ń bẹ̀, ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Ìjà mi tó ṣọ́ tó ṣùtẹ̀. Èmi ni the first person tọ́lọ́pàá kọ́kọ́ wálé mi àtàwọn detective tó wá bá mi. Of course, Wùnmí, of course.
Yeah, so the thing is, tábà bí everybody ní báyìí, ọmọ sọ fún pé Wùmí, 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 right? Kí ló wá dé tẹ́ pé a tún wá fẹ́ máa divert attention ara wa sí nǹkan mi? Ìwọ lásán kò pa tó bá yẹ pé wọ́n kọ́ pressure tá à ń fún ẹ, ó ń sọ̀rọ̀ láti jọjọ́ ẹ̀mí. Tó bá máa sọ̀rọ̀, tí èmi bá jáde lé ní pé mo fún mú mi lépè nísinsìnyí, Wùmí máa jáde. Tí bàbá Mohbad bá tún sọ ọ̀rọ̀ kan ipe à Wùmí ní kinní kan, ó máa jáde, ó lè ní pé bàbá Mohbad ní pé káwọn èèyàn wá pa òun. Nísìn Prime Boy ló tún jáde ní last week àbí week yìí, ẹ tún gbọ́ nǹkan tó tún sọ nípa Prime Boy. Mummy, èèyàn tó ń ṣe irú kan báyẹn, ṣé kò ti júwe fún gbogbo wa pé lóòótọ́ òun lòun pa ọkọ ẹlẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa yìí? So ẹ jẹ́ ká fi ogbà àwọn èèyàn tá a fẹ́ máa dárúkọ pé ẹ eléyìí ní kíní kan, eléyìí ló ṣe mí ní kíní bàbá mi bá kí ló ṣẹlẹ̀? Ẹ fi yẹn lẹ̀. Ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀ record label at all. Ìlara àti olè ojú àti pé bọ̀bọ́ yóò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́, ó ti ká ẹ pé wọ́n kọ́ lo òun kọ́ lòun lo ọmọ. Ó dẹ̀ mọ̀ pé tọ́rọ̀ yìí bá tú síta, gbogbo aráyé ló máa mọ̀. And again, ọmọbìnrin wo ló fẹ́ máa fẹ́ Mohbad tó máa jẹ ogun nǹkan táwọn ti jọ tóun ti ní plan lórí yìí? Ah, ọ̀gbẹ́ni, tọ́rọ̀ yìí bá bọ́ síta, kò sí bí Mohbad ṣe lè forgive òun o. Àwọn èèyàn kò ní jẹ́ kó fẹ́ òun o. Ó ti mọ league tí Mohbad ń play ní ìsìn. Òun ló ṣe kí ni pé òkè kàkà kí kíní kan máa ṣe kíní kan àbí ṣàwádà dànù ni. Ó yá, ìtọ́ ṣètò Mohbad wá mọ́ ọ lọ. Ṣé ẹ fi àwọn people ilẹ̀, tó bá tó time ibi tí Naira Marley ti ṣẹ̀, ẹ máa rí gbogbo content sọ láti jọjọ́ yìí. Kò sí nǹkan tẹ̀lé point sí Naira Marley mi tí ì rí ipò àjọṣemọ́ ẹ̀. Ṣé Mohbad ò move on ni? Kò dá immortalization ti tiẹ̀ lẹ́ni. Ó ń kọrin tiẹ̀, ó ń kọrin tiẹ̀. Ta ló ń kọrin búra wọn? Mohbad ló ń kọrin bú Naira Marley. Ṣe rí Naira Marley tó kọrin bú àbó sọ anything? Mo side Naira Marley o. Tí má side Naira Marley lórí ọ̀rọ̀ yìí, kọ́ lọ́ mẹ́mí mi lọ bọ̀. Òótọ́ ni èmi ń sọ fún yín, òótọ́ lèmi sọ fún yín, òótọ́ ni àwa máa máa sọ. Àní dá ẹjọ́ síbi tí ẹ̀ka dá ẹjọ́ sí. Ẹ yẹ ká máa sọ òótọ́ gangan gangan, kákọ́ máa make ẹ pé ah, ẹ òun ló lè jáde tí ò bá lè jáde. And then líle tó le yẹn, ṣóun ló le ni àbóun ló sọ pé òun fẹ́ depart? Ẹ yẹ ká máa sọ tòótọ́ mọ́ mi. Ẹ má yẹ ká kàn máa gbé ọ̀rọ̀ lọ káàkiri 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 mẹ́rin.
Èmi ò drag Naira Marley, mo gbọ́ tiẹ̀. Mi ò àti 4 o'clock tí mo ti join yín, mo kọ́kọ́ wà lórí bẹ́ẹ̀dì mi. Mi ò drag Naira Marley níwájú Ọlọ́run àti èèyàn níbí ìbàyí tí bá ń sọ. Mo ní tí Naira Marley bá ṣì wà ní life bọ̀bọ̀ ìwọ̀n mi ò ní ṣe nǹkan tó ṣe yìí. Gbogbo àyè máa ń sọ ń bí. Tí Naira bá ṣì wà pẹ̀lú bọ̀bọ̀, tí bọ̀bọ̀ yìí bá ṣì wà pẹ̀lú Naira, Wùnmí ò lè try nǹkan tó ṣe yìí because Naira ma protect ẹ. I know that. I sọ èmi ò drag Naira Marley òun gbà tó ń sọ̀rọ̀ lèmi kàn sọ ni pé ah, gbà tó láwọn ò rí fídíò, mo ní lifestyle gbé fídíò síta náà tó láwọn lọlé Náírà tó ń ná àwọn arí yẹn náà arí ti bẹ nǹkan tẹ̀yìn ń jù síta làwa ń follow bí torí mi ò sí Nàìjíríà láti sọ fún ẹ àwọn nǹkan tẹ̀yìn jù fáwa làwa ń rí.
Àwọn nǹkan tẹ̀ ń sọ làwa ń rí. Tábà wà Nàìjíríà tó ṣojú wa ọ̀tọ̀ ni.
Ó yá, ẹ jẹ́ kí n tún wá, ẹ jẹ́ kí n tún wá bọ́ọ̀sì brain yìí, mummy. Call yìí ní àtàkùn ibẹ̀ yẹn. Ẹ ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Eléyìí ni mo fẹ́ sọ fún yín. Wùmí kàn pé Abel ní pé Abel actually ó máa mọ̀ mí, àwọn nǹkan báyẹn. Ó pè é bíi pé bóyá mo jẹ́yàn kan téèyàn kan lè threat ni o. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn o. Ó ń wọn wá ni o. Ipe bàbá ẹyẹ lóòótọ́ bẹ́ẹ̀mi ngbangba ni èmi sọ̀rọ̀ bí èmi jẹ́yàn kan tẹ́ pé èèyàn kan lè threat ní nǹkan tẹ́ rí lọ́jọ́ yẹn o. Wùmí bóyá ìwà yẹn ká ní ó mọ ibi tí many people tẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ ẹ pé kó lọ ṣe nǹkan báyìí, kó lọ ṣe báyìí ń gbé ni mummy. Àmọ́yé èèyàn tó yẹ pé wọn ò ní rí mọ́ ibi tí Wùmí ń ṣe iṣẹ́ èdè báyìí. Ṣé ti oògùn ni? Ṣé ti oríṣiríṣi nǹkan tó ń fẹ́ káàkiri ni? Ẹ lórí kíni? Lórí pé wọ́n fẹ́ mọ nǹkan tó pa ọkọ ẹ̀. Tó bá mọ̀ pé wọ́n kọ́, kí ló ń bá wa jà fún? Ṣebí kó o sọ̀rọ̀ kọ́ lè gba ẹjọ́ àgbà àwọn tó pa á ni. Ẹ tí Naira Marley bá jáde lẹ́nìí, tó bá sọ fún bàbá Mohbad pé kíní kan nǹkan, Wùmí yìí náà ló tún máa sọ pé tóun sọ fún pé bàbá Mohbad àti Naira Marley ọjọ́ gbìmọ̀ pọ̀ pa ọmọ ẹ̀ ni. How? Naira Marley dẹ́ ṣe kí ni? Ó mọ̀ ń ba ara ẹ̀, ó ń wò bọ̀ gbogbo ẹ̀, òun náà ti bá a di máa gbé ọ̀rọ̀ lọ court. Kẹwàá mọ̀ ẹ́ pé season film ní kinní ó pọ̀ gan báyìí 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 báyìí. Ẹni tó lọ́mọ tẹ̀ ń dá ọkọ̀ yẹn gan, wọ́n ti sọ ẹ́ pé àwọn máa gba ọmọ ni. Wùmí wọ́n ní wàá lọ fèsì ẹ̀. So bóyá ìwà yẹn, ó ń tan ara ẹ̀ ní. Kò ń ṣe ó gbọ́ ọ la máa sán bíbá ẹ̀ mẹ́rin, kò ń ṣe ó gbọ́ ọ la máa sán bíbá ẹ̀. Gbogbo àwọn tó gbẹ́kànlé yẹn, má worry, wọ́n ti gbìmọ̀ pọ̀, gbogbo wọn ti sọ pé ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ yìí ti ń kọjá ẹ̀mí ẹran àwọn o, wọ́n ti ń jága àwọn ọmọ ní ọ̀rọ̀ yìí. Wùmí kẹ̀dẹ̀rẹ̀, she's minor, man. Ta ni Wùmí Nàìjíríà? Ta ni bàbá tó bí ẹ? Kò sẹ́ni tó mọ family ẹ̀, man. Kò sẹ́ni tó mọ ẹ rárá rárá. Bọ́ lọ́wọ́ yìí, everybody ti yọwọ́ wọn nínú ọ̀rọ̀ ẹ̀, bọ́ kò mọ ní. Ọ̀yọ́ ló wà báyìí, Ọ̀yọ́ ló wà báyìí, Ọ̀yọ́ tí ò dẹ̀ mọ̀. Aṣọ ẹ̀wọ̀n ẹ̀gán ti bá rán lẹ̀. So mummy, ẹ má yẹ ká drag àwọn, ẹ má yẹ ká drag àwọn tí ẹ ká drag àtọ̀. Wọn ò ṣe anything nínú ọ̀rọ̀ yìí. Wùmí ló dápa pé ó fi bu àṣírí ara ẹ̀ ni. Wọ́n lè máa ní plan kan tẹ́lẹ̀ o lórí ọ̀rọ̀ owó, bọ̀ eléyìí, ọ̀rọ̀ káṣírí mi má tú ni, káṣírí mi má tú ní ọ̀rọ̀ yìí. So
Thank you, Ayat. Everybody knows. Everybody knows.
Mi máa sọ fún kẹ́ má bínú, ṣe ti gbọ́? Mi ń ṣe nǹkan mi sọ fún
Mi ò bínú, mi ò bínú, ó ti tọ́nu mi, ó ti tọ́nu mi à.
Lóbìnrin ká ní
Because F word tó ń lò yẹn ló bí mi nínú pé, ah, come on, come on now.
No, mummy, F word yẹn, ìyẹn na common language ẹ mọ̀, ó máa náà word kan tó yẹ kó máa mọ́yàn lára tí.
Ah, àwọn ọmọ mi ò gbọdọ̀ ló fún mi. Wọ́n ti bó ṣe jẹ́ ìgbà mo bí wọn sí, àwọn náà mọ̀ pé wọn ò tó bẹ́ẹ̀.
Ẹ̀yin kọ́ ni mo
Wọn ò tí wọn gbọdọ̀ ló F word fún F word fún mi.
Mummy, ẹ̀yin kọ́ ni mo lò ó fún.
Ó ti sọ bẹ́ẹ̀, ó ti lẹ́mi kọ́ ló lò fún, that's okay. That's okay.
General ni. Ẹ̀hẹ́n. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ṣe ti gbọ́?
Mi ò bínú, mi ò bínú.
Ẹ̀hẹ́n. Ìyá wa lẹ jẹ́, ẹ̀yin lẹ kẹ́ máa tọ́ wa sọ́nà, ẹ̀yin lẹ kẹ́ máa tọ́ wa sọ́nà, ẹ̀yin kọ́ ni ó yẹ kẹ́ máa.
Mi ò bínú. Ṣé irú èmi lè yẹ kẹ́ tún máa rí ní front point mi? Ṣé irú èmi lè yẹ kó máa bá kó máa lọ da flyer lẹ̀ nídàájí nídàájí? Tó bá rí mi bẹ̀, wọ́n máa mú mi nà. Ṣebí nítorí iṣẹ́ tí mi ń ṣe, pé ṣe alẹ́ ni mi ń ṣe, pé mò ń wa executive Uber driver. Tó bá ti dago 4 òru, aago 3 òru, màá ti lọ sí Nigeria House, màá ti dálẹ̀, màá ti lọ sí, kí lorúkọ ẹ̀, ìtò wà lẹ́yìn Nigeria House, kí ló ń pè náà? Ẹ rán mi létí, mo ti gbàgbé. Màá tún lọ bẹ̀ ẹ́. Màá ti mú every time ni mo fi flyer, mo ń lẹ banner sórí mọ́tò mi. Bá ti fẹ́, màá tún lọ ṣe banner mi. Who kill Mohbad, justice for Mohbad ní mi wà káàkiri gbogbo Manhattan. Wọ́n dẹ̀ ń rí àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ń comment. Àwọn tí ò ń ṣe ti wá ń bíbá tó jẹ́ funfun gan, wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n ń kọ́ mi ṣe bó ń rí ṣe báwọn passenger ni wọ́n ń rí náà. Ṣó yẹ kí n tún máa ṣe gbogbo yẹn? Wọ́n wò pé màmá yìí, kí ló ń ṣe màmá yìí? Pé mo bá di ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀ jọ mí lẹ́, ó jọ mí ní ọkàn gidi gan, tó yẹ pé mi lè sùn. Ọmọ yẹn tó ń ṣe banner bíbá yìí ni ìwọ náà mọ̀ náà. Owó ni mi náà, mi ò tiẹ̀ ká, mi ò count yẹn bẹ́ẹ̀. Bó ṣe sọ̀rọ̀ yẹn lóhùn pé àwọn ọmọ jẹ́ kí.
Kémi náà fà sẹ́yìn náà, kíní ti ń pọ̀ jù fún mi láti gbà wò kí n máa tún máa rí insult lórí nǹkan tí ò ṣe nǹkan.
Mummy, ẹni tó bá máa jà sóòótọ́, ẹ máa rí oríṣiríṣi ẹ̀gbin. Ṣe ti gbọ́? Ẹ̀gbin oríṣiríṣi lẹ máa rí. Àwọn nǹkan yìí, mo mọ àwọn tájọ fi gba gágbà náà, tájọ tóra wa náà.
Wá worú kíní ìgbà tá àbúrò ibẹ̀ post kíní kan fẹ́ gbalẹ̀ wọn, èmi ò kúkú mọ̀, mo máa ń gbà àbúrò ibẹ̀ ni. Nǹkan tèmi comment sórí ẹ̀ ni pé, ah, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n ní nǹkan téèyàn bá
Mo ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tẹ́ ẹ̀ bá ti lè sọ fún wa bí Mohbad ṣe kú ní Lagos yẹn, Lagos máa fọ́ ọmọ yín lórí. Mo kọ́ síbẹ̀ gàdàgbà gàdàgbà ni.
Mummy, ọ̀rọ̀ eléyìí tó ń sọ̀rọ̀ pẹ́pà ní rí àṣírí ibẹ̀, á ti rí already. Kọ́kọ́ ṣèdájọ́ ló kù. Èèyàn ò dẹ̀ ń ṣe problem, èèyàn ń ṣe problem. Oníkálukú máa jẹ́ orúkọ ilé bàbá ẹ̀ ní ọ̀rọ̀ ilé nísìn. Ó ti di ọ̀rọ̀ ẹ pé kọ́lọ́mú kó dá ọmú ìyá ẹ gbé. Òun ni gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí nísìn, so kò ń ṣe problem at all. Ẹ̀yin ẹ̀kọ́ fọkàn yín balẹ̀. Ẹ mẹ́ pé tẹ bá ń wà lórí live tí máa sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀ kan pé kò sí nǹkan tí Wùmí máa sọ nílé ayé yìí o. Láti gbàdá tí ń wá ọ̀rọ̀ yìí, ó ti fẹsẹ̀, ó ti bá àwọn kan tí ó yẹ kó fi ẹsẹ̀ tẹ́, ó ti bá wọn fẹsẹ̀ tẹ́ báyìí. Ẹ àwa náà ti mú ẹjọ́ ẹ̀ àti mú sí ọwọ́ ẹni tó dá ilé ayé pé kò sí nǹkan tó lè sọ nílé ayé yìí mọ́. Ó máa máa kà á ní títí dọjọ́ tó máa fi ṣèdájọ́ ẹ̀. Ṣe bẹ́ẹ̀ rí pé ó tún ti kà ẹ̀mí, ó máa máa kà lọ ní. Mummy, ẹ má worry. Wùmí, gbogbo tẹ́ẹ̀rí tó ń ṣe yẹn pé ẹ wò mí, mo ti fáìn nísìnyí, kíní kan nìkan yẹn, ó ń console ara ẹ̀ ní. Èèyàn tó ń wo ẹ̀wọ̀n ní ọjọ́ ní, ó ń wo ẹ̀wọ̀n ẹ̀ báyìí níwájú ẹ̀ báyìí, ó ń wo ẹ̀wọ̀n ẹ̀ báyìí ni. So gbogbo eléyìí tó ń sọ yẹn, ẹ filẹ̀, ẹ jẹ́ ká máa fi ṣe fun, ká máa fi rí as comedy. Àwọn kan báyẹn, Wùmí, ó ṣú ọ̀gán fèmí, ó ṣú ọ̀gán 1 billion%, 1 billion%. Èní mo máa wà ní Island, Wùmí, èní ní Sunday, so o lè ta àwọn ajá ẹ náà kọ́ máa káàkiri.
Wá bẹ́ẹ̀ ni ọmọ àlè tó ní Wùmí wá bẹ́ẹ̀ ni.
Kọ́ báyà ti tẹ̀ ń wá káàkiri.
Ayat jẹ́ ó jẹ́ fù lára ẹ̀, ó jẹ́ rò pé òun fù làwa.
Ayat ó ò ní gbádùn. Ó ò ní gbádùn.
Ayat yìí Ọlọ́run bàbá yìí wọ́n ọpọlọ wo ló wà lórí ẹ̀ tẹ́yìn?
Ayat ò ní gbádùn.
Ó rò pé àwọn èèyàn ta ló ń jẹ́ kí ládé pé bọ̀bọ̀ yìí máa fi bí àpò lọ́pọlọ lórí. Eléyìí sọ pé òun máa wà ní island. Olórí burúkú tó ti mọ̀ pé wọ́n ti ń ra petition sóhun níbi tóun wà, wọ́n á purọ́ pé òun wà Naija, ó ní kúre. Ṣé àwọn èèyàn wo ló rò pé òun bá play game náà? No, ṣé o rò pé game ọmọdé ni game tó ń play ní àyà àtàbọ̀ rò pé it's all about mo jẹ́ court, mo jẹ́ court ní game tó ń play yìí ni? Game yìí gan ju agbára àwọn gan tó ń play ẹ̀ lọ, ó ṣeré ni. Ó ju agbára ẹ̀ lọ. Àwọn bàbá làkú bàbá, àwọn yálà ìyá ẹ̀ lọ́wọ́ lábẹ́ game yìí, àwọn tó jù ẹ lọ tó lè fòbò bá yí ẹ jẹ́ lọ́wọ́ lórí game yìí, ó rò pé ó ṣeré ni. Ṣé na by court? Ayé àti ó yá wèrè ní, ṣé na by court? Ó jẹ́ sọ gbogbo ẹ̀ látàwọn mo tẹ́ ẹ sọ, mo ti fẹ́ sọ fún yín pé ṣe kílẹ̀ tẹ̀ ń play òkì ní àwọn people yìí tẹ́kọ̀ọ́ ń jẹ́ kó máa feel pé ọ̀rọ̀ wọn make sense. Ah, àyà ti sọ mo máa wà ní island kan wá bá mi bẹ́ẹ̀, ò ní kúre, ó ní kúre. Ṣé ó rò pé àwọn àgọ́ ní íńtánẹ́ẹ̀tì tó ń tẹ̀lé ẹ káàkiri ni? Ìwọ fẹ́ máa gbọ́dọ̀ pé wọ́n wà Naija fáwa. Ṣé biscuit kids ló rò pé wà lórí ọ̀rọ̀ justice for Mohbad ni? Àbúrò pé ká kàn mú gbó ká ṣe yánmayànmá ní nǹkan tá a fi ń ṣe justice for Mohbad. Body go tell all of una, ẹ má worry.
Ṣùgbọ́n èèyàn kọ̀ọ̀kan síbi kan pé tí bàbá bá jáde báyìí, ẹ̀yin ni kẹ́ block ẹ̀, ẹ̀yin block bí, ẹ̀yin block bí ẹ kí mi kí n do as middleman. Tí báyìí ti lè do as middleman, then ẹ má worry. Even though lórí ọ̀rọ̀ owó, this lady spend a lot of money láti lè divert gbogbo truth yẹn kúrò lọ́dọ̀ ẹ̀. Reason tí kinní ẹ̀ ṣe tí wá easy fún mi as at now láti lè dúró lórí pèsè kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé ó ráyè láti mú ìyá Mohbad àti Àdúrà sí abẹ́. Tí àwọn yẹn bá kúrò lọ́ndà ẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ ò dáa. But oh, to God be the glory, gbogbo àwọn tí ó fojú sí wọ́n ti ríbi tọ́rọ̀ yẹn ń lọ. There is a meeting that hold even the Lagos State Governor Babájídé Sanwó-Olú, lẹ́yìn ìgbà tí wọ́n call it out wípé ó ṣàn woman kan nígbà tí yẹn béèrè nípa ọ̀rọ̀ Mohbad. Ìgbà tó máa padà lọ listen sí clip yẹn again, ó blame ara ẹ̀ pé òun bá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ bá
Underground work Underground work lọ lábẹ́ ilẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, but àwọn kan ti pick ẹ̀. Now wọ́n ti pe meeting láàrin ara wọn. Ta lọ̀rọ̀ yìí kàn? Báwo ló ṣe kàn ẹ́? Statement tó jáde jù lórí ọ̀rọ̀ yẹn ni pé ibo ni Mohbad kú sí? Wọ́n ní inú ilé ẹ̀, inú ilé ẹ̀, right? Àwọn ta ló wà ń bẹ̀? Wọ́n kà wọ́n: ìyàwó, àbúrò àti ẹni tó tún jẹ́ ẹ̀gbọ́n fún Mohbad tó jẹ́ àbúrò yẹ. Báwo ló ṣe wá kú? Wọ́n nínú ilé ẹ̀ ló kú sí. That means àwọn tó wà nínú ilé ẹ̀, gbé wọn. Tẹ́ bá ti gbé àwọn tó wà nínú ilé ẹ̀, àṣírí ọ̀rọ̀ yìí ti tú. Kí lè tún wà? Ìgbà yẹn ni issue ọ̀rọ̀ palace jáde pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n bá máa wò kó rí, wọ́n máa gba ọmọ. Kí Wùmí lọ fèsì nǹkan tó kù. As at now, àwọn Lagos State ti ready lẹ́yìn pé wọ́n release autopsy. Nǹkan tó máa tẹ̀lé ní pé
Melsa, mute o. Melsa, mute.
Tó sọ̀rọ̀, but tó bá wá sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ yẹn ò bá mọ́, torí pé ìgbà táwọn èèyàn ń retí ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kí wọ́n lè mọ bọ́ ẹ máa sọ.
Melsa.
Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? But sọ̀rọ̀ èyí tó wà tó bá rí bẹ́ẹ̀.
Melsa. Somebody should drop Melsa.
Ẹni kò sì pé tí autopsy bá fi lè di ṣíṣe ẹ, tí DNA bá fi lè di ṣíṣe, tó fi lè jẹ́ pé kò ń ṣe Mohbad ló ní ọmọ yẹn, gbogbo nǹkan tí Wùmí fi owó Mohbad ṣe láti bẹ̀rẹ̀ ni wọ́n máa refund. Ìsìn mọ́mí ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, gbogbo wọn sí nǹkan tó ń bọ̀ wá kọ̀ wọ́n, wọn ò believe ẹ̀. Wọ́n kàn rò ó pé Mohbad kú ni. Mohbad kú nínú ara, ṣùgbọ́n Mohbad fi ẹ̀mí. Mímọ́ bí ó ṣe pé focus nǹkan tó kù sí ni pé kí ló pa Mohbad, kí Wùmí wá sọ̀rọ̀, kọ́tọ́sì jáde, kí DNA jáde, ó ti tán. Ibi tá à ń lọ nìyẹn, ọ̀rọ̀ mi ò jù yẹn lọ.
Thank you so much, sir. Thank you very much. Sakuma, wọn bóyá ẹ ṣe ṣe tán. Okay, Brother Kayode.
Bọ́dà mi, a kú ohun.
Yes.
Àyà tí mo kí ẹ kú iṣẹ́ o. Ọ̀rọ̀ ọmọ mi láì tẹ̀lé dé nítorí pé kán padà wá. Nílẹ̀ Yorùbá, a ní àṣà, a dẹ̀ ní ìṣe. Àwọn àṣà mi wà tó pé ó look crazy, ṣùgbọ́n wà respective, bí kéèyàn dọ̀bálẹ̀. Mo rántí ìgbà tí mo ní admission sí school.
Thank you so much for the gift.